Háà, àwọn èèyàn yìí mà fẹ́ẹ́ kó bá Tóyìn Abraham. Ohun tí wọ́n ṣe fún un yìí ò dáa rárá ni. Ìkìlọ̀ táǹtí Sídì rán sáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ yìí lágbára o. Wùmí Toríọlá ti fèsì lórí ọ̀rọ̀ ijó tó jó lágbo Wàsíù Àyìndé. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìgbín tẹnumọ́gi oògùn lọ́rọ̀ òṣèré ilé wa ní Tóyìn Abraham. Èyí ló sì fi dáa kéèyàn máa fẹnu ara rẹ̀ pé nǹkan rere sílẹ̀. Òṣèré yìí ti lérí ńgbà tí fíìmù rẹ̀ tó wà ní sinimá bá a ṣe ń sọ yìí, Over Sabi Aunty, jáde. Ó ní bílíọ̀nù ló máa pa nídìí iṣẹ́ náà nítorí iṣẹ́ tó dáa ni. Tóyìn ní tóun ò bá pa tó bẹ́ẹ̀, á jẹ́ pé òun ò sin Ọlọ́run. Báwọn kan ṣe ń bá a gbàdúrà pé bẹ́ẹ̀ ni yóò rí ńgbà náà, bẹ́ẹ̀ làwọn míì yín mú sí i tí wọ́n sì ń fẹnu sáátà rẹ̀ pé ṣóun nìkan ló ń sin Ọlọ́run ni, àti pé kí ló ṣe pàtàkì inú iṣẹ́ náà tó bẹ́ẹ̀ yẹn. Bó sì tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìdojúkọ ló bá pàdé nídìí iṣẹ́ náà, pẹ̀lú ẹ̀sùn tó fi kan àwọn ilé sinimá pé wọ́n ń purọ́ fáwọn tó fẹ́ wo eré òun pé tíkẹ́ẹ̀tì rẹ̀ ti tán, tí wọ́n sì tún gbé eré náà sí àkókò tí àwọn èèyàn ò ní lè wò ó, bí alẹ́ pátápátá tàbá àárọ̀ kùtùkùtù hàì. Síbẹ̀ òṣèré yìí fakọyọ nínú fíìmù ọ̀hún. Bá a ṣe ń sọ yìí, Tóyìn ti pa owó tó lé díẹ̀ ní mílíọ̀nù lọ́nà 700, 711 million, lórí àfihàn fíìmù Over Sabi Aunty láàrin ọjọ́ 18 péré. Bó tilẹ̀ jẹ́ pé owó náà ò tí ì pé bílíọ̀nù 1 náírà tí Tóyìn ń fọkàn sí, síbẹ̀ ó ti ń súnmọ́ bílíọ̀nù 1, nítorí láàrin ọjọ́ 18 péré tí wọ́n fi wo fíìmù náà ló poye owó tá à ń sọ yìí. Nígbà tí ó bá sì fi póṣù kan tàbí jù bẹ́ẹ̀ lọ, ìrètí wà pé òṣèré yìí yóò pa tó bílíọ̀nù 1 náírà tó ní lọ́kàn. Ó sì fẹ́rẹ̀ jẹ́ pé nínú gbogbo àwọn fíìmù tóṣèré náà ti ń gbé jáde, eléyìí ló sì powó tó pọ̀ jù tó sì ti wà lókè téńté jù, nítorí ipò kẹrin ni fíìmù náà wà ní àpapọ̀ àwọn sinimá tó ti jáde ní gbogbo apá ìlà oòrùn Áfíríkà. Òṣèré náà sì lè pàdùnnú rẹ̀ mọ́ra ńgbà tó ń kéde àṣeyọrí rẹ̀ yìí, tó sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n bá wo fíìmù náà fún àtìlẹ́yìn wọn, bẹ́ẹ̀ ló ń gbàdúrà fún wọn. Yàtọ̀ sí àṣeyọrí tó ṣe ní Nàìjíríà yìí, òṣèré yìí ti gbé fíìmù náà lọ sórílẹ̀‐èdè UK níbi táwọn olólùfẹ́ rẹ̀ ti ń bá wò ó. Ohun tí èyí sì túmọ̀ sí ni pé nígbà tí fíìmù náà yóò bá fi lóṣù kan tàbí méjì nílé sinimá, yóò lé ní bílíọ̀nù 1 tí ó pa lórí rẹ̀, nítorí títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn ń bá a wò ó, táwọn tí kò tí ì wò ó pàápàá ń gbèrò láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kinní kan ni o, kò sẹ́ni tí yóò wo fíìmù náà tí ò ní rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀, pàápàá jùlọ àwọn ìyá ọmọ, àwọn bàbá àtàwọn ọmọ pàápàá. Fíìmù yìí kò yẹ ẹnikẹ́ni sílẹ̀, kálukú ló ní agbọ̀n tó ti bá a wí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tí Tóyìn ń bi àwọn èèyàn kan tó fẹ́ kó bá a, tó fẹ́ ba iṣẹ́ rẹ̀ jẹ́ báyìí, ìyẹn tí bílíọ̀nù 1 náírà tó ní lọ́kàn láti panú eré náà bá máa pé, òun ni pé káwọn tí wọ́n bá lọ wo fíìmù náà nílé sinimá jọ̀wọ́ jàre kí wọ́n yéé ṣe fídíò rẹ̀ jáde. Òṣèré yìí ní ẹnìkan ká eré náà bí ìṣẹ́jú 10 sílẹ̀, ó sì gbé sórí ìkànnì rẹ̀. Bẹ́ẹ̀ ló lẹ́lòmíì náà tún ṣe bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ibi ipa tó dáa tó sì lágbára jù nínú fíìmù náà ló ká sílẹ̀ tó sì gbé sórí ìkànnì rẹ̀. Tóyìn ní ìwà tí àwọn èèyàn ń hù yìí yóò sọ òun di onígbèsè ni, nítorí kì í ṣòwò kékeré lòun ná sí fíìmù náà. Ọ̀nà kan ṣoṣo tóun sì lè fi rí owó náà gbà padà ní káwọn èèyàn wò ó lé sinimá, yàtọ̀ sí bí wọ́n ṣe ń ya fídíò rẹ̀ tí wọ́n ń gbé sórí ìkànnì wọn. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Ìyá Èrè wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wo fíìmù náà àtàwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún un ní Nàìjíríà àti lókè òkun. Lára àwọn tó ti kí Tóyìn Abraham kú oríire fún àṣeyọrí tó ṣe yìí ní arẹwà òṣèré ilẹ̀ wa ní Mercy Aigbe. Mercy ní inú òun dùn sí ohun tó ṣẹlẹ̀ sí fíìmù Over Sabi Aunty yìí. Ó sọ báyìí pé ojú ọ̀nà sí bílíọ̀nù 1 náírà nìyí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ti sọ eléyìí fún ọ tẹ́lẹ̀, mo sì ń sọ ọ́ ní gbangba báyìí. Ohun ìwúrí ni ìwọ àti àwọn àṣeyọrí tó ṣe jẹ́ fún mi. Ó wá gbàdúrà fún un pé sinimá náà yóò tún pawó ńlá sí i. Wùmí Toríọlá ti fèsì lórí ọ̀rọ̀ ijó tó jó lágbo Wàsíù Àyìndé o. Arẹwà òṣèré wa tó mú lẹ́nu dáadáa ni Wùmí Toríọlá ti ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n máa retí àwọn ohun ọ̀tun, àwọn ohun tó yàtọ̀ séyìí tí wọ́n ti ń bá pàdé lọ́dọ̀ òun nínú ọdún yìí. Nínú iṣẹ́ tó rán sáwọn olólùfẹ́ rẹ̀ ló ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un lọ́dún tó kọjá, bí wọ́n ṣe wo àwọn fíìmù rẹ̀ tó gbé jáde. Ó wáá sọ pé ọdún yìí máa yàtọ̀ gidigidi nítorí àwọn eré tó mú ọgbọ́n dání tó dáa tí wọn ó rẹ́kọ̀ọ́ gidi kọ́nú rẹ̀ lòun yóò máa gbé jáde fún wọn lọ́dún tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí. Òṣèré yìí ní òun gbàgbọ́ pé pẹ̀lú gbogbo àwọn eré tóun ti gbé jáde, àwọn olólùfẹ́ òun yóò ti jẹ́rìí òun báyìí.
Wọ́n sì ti gbóhùn gbọ́ pé àwọn eré tó dáa tó nítumọ̀ lòun máa ń gbé jáde lórí ìkànnì tẹlifíṣàn òun. Ó lóun máa ń fi àwọn olólùfẹ́ òun sọ́kàn, ìdí nìyí tóun kì í kàn fi gbé àwọn sinimá tí ò nítumọ̀ jáde. Ó wáá rọ̀ wọ́n pé ìbáwò òun kóun jó, kóun sì tàdíreke bóun ṣe máa ń ṣe tóun bá fẹ́ polówó fíìmù òun tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde, ṣùgbọ́n òun kò ní í ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí o. Ìdí tóun kò sì fi ní jó lọ́dún yìí ni pé gbogbo ijó tóun ìbá jó fáwọn olólùfẹ́ òun láti polówó fíìmù òun, gbogbo rẹ̀ lòun ti jó lágbo Alhaji Wasiu Ayinde. Ó ní tóun bá ti gbé fíìmù òun jáde, kí wọ́n jọ̀wọ́ lọ wò láì jẹ́ pé òun jó sí i. Ká má gbàgbé pé òṣèré náà jó, ó sì tàdíreke ń bi ayẹyẹ ọlọ́dọọdún tí Wàsíù Àyìndé máa ń ṣe. Lásìkò tó ń jó níwájú Wàsíù ni ọkùnrin náà ń bá a ṣeré, tó sì ń bá a dápàrá pé ojú ń ti òun, tó ní ó ń rùkú níwájú òun, tó ń sọ pé ṣé ẹ̀ ń rí Wùmí, ṣé ẹ̀ ń wo Wùmí, òun ti dọwọ́ bojú. Bó tilẹ̀ jẹ́ pé eré ni òṣèré náà fi gbogbo ohun tó ṣe níbẹ̀ ṣe, nítorí ó jẹ́ nìkan tó máa ń ṣeré dáadáa. Àwọn kan gbohun tó ṣe náà sódì, tí wọ́n ń sọ pé níṣe ló ń fi bó ṣe ń jùdí lójú agbo náà dán Wàsíù Àyìndé wò, táwọn míín sì ń sọ pé àwọn ni wọ́n ń tọ́ ọkùnrin olórin náà níjà báyìí o. Bó bá yá, wọn á ló ń bá àwọn òṣèré sùn. Èyí ló jọ pé Wùmí fi ń fáwọn èèyàn náà lésì báyìí bóun ti jó gbogbo ojó tán lágbo Wàsíù Àyìndé o, kò sí èyí tóun tún fẹ́ẹ́ jó sí fíìmù òun lọ́dún yìí. Ṣùgbọ́n pé èèyàn ló ti ń sọ pé bó bá ṣe Wùmí táwọn mọ̀ ni o, ó sì máa jó dáadáa. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ pé bó bá ṣe Wùmí táwọn mọ̀ ni o, ó sì máa jó dáadáa. Ìkìlọ̀ tí Àǹtí Sídí rán sáwọn òṣèré ẹgbẹ́ yìí lágbára o. Níbi eré náà lèèyàn ti ń mú òótọ́ lọ́rọ̀ dà báyìí fún òṣèré ilẹ̀ wa tó lómi lára dáadáa, tó máa ń ṣàwàdà, táwọn olólùfẹ́ sì tún máa ń pè ní paná ojú kan fìkan ríran nítorí bó ṣe máa ń dijú kan nínú eré nì, Kẹ́mi Àpèsìn, táwọn olólùfẹ́ tún máa ń pè ní Kemtee tàbí Ìyá Sẹ̀bílì. Òṣèré náà ló jáde láìpẹ́ yìí tó sì fi àìdùnnú rẹ̀ hàn sí ìwà ìlójútì tí àwọn òṣèré ẹgbẹ́ wọn ń hù, èyí tó sì máa ń ta ẹrẹ̀ bá ọ̀pọ̀ nínú wọn. Ó ní báwọn òṣèré kan ṣe máa ń ṣe wàdùwàdù tí wọ́n bá dé patí, tí wọ́n máa tọrọ owó kiri, tí wọn ò sì ní jókòó sójú kan náà jẹ́ ìwà ìtìjú àti ìbanilórúkọ jẹ́. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Àǹtí Sídí yìí ní káwọn òṣèré dẹ́kun irú ìwà ìbanilójújẹ́ yìí lọ́dún tuntun. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ báyìí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ń dùn mí gan ni o. Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ máa ń lọ sí patí, ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá ti lọ sí patí, fáìn bàrà lẹ máa ń lọ ṣe níbẹ̀, ẹ fẹ́ lọ tọrọ owó ni, ẹ̀ ń kó bá wa o. Ohun tẹ́ ẹ̀ ń ṣe kò dáa rárá o. Kí ló dé tẹ́ ẹ máa lọ sí patí tẹ́ ẹ kò ní mú owó dání? Ẹ kò jẹ́ káwọn olówó máa wá patí mọ́. Ohun tí wọ́n máa ń sọ ni pé àwọn èèyàn yẹn máa tó dé ní ìsìn tí wọ́n á máa tọrọ owó. Lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwọn èèyàn máa ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ni, tí wọ́n máa sọ pé ká fi àkáǹtì nọ́mbà wa ránṣẹ́. Wọ́n máa sọ pé ó ń ṣe dáadáa, mo fẹ́ràn bó ṣe máa ń ṣeré, tí wọ́n á sì fowó ránṣẹ́ sí wa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, a rí nǹkan kan mọ́ o. Ẹ ó wà máa gbowó káàkiri ojú agbo. Kódà níṣe ni mo fẹ́ lọ kí èèyàn kan tó wá rò pé ara yín ni mo jẹ́. Ó rò pé mo fẹ́ wá tọrọ owó ni, ó wá gbójú sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ̀nba tèmi náà ni wọ́n máa ń ná ní patí. Ẹ ó wá jẹ́ kí wọ́n máa wo gbogbo wa bí oníbàárà. Ọdún 2026 la wà yìí o. Ẹ yí padà, kẹ́ ẹ yí ayé yín padà. Èwo ni kẹ́ ẹ máa lọ sí patí, kẹ́ ẹ ti máa rò lórí yín pé iye báyìí lẹ máa pa. Ẹ ó wá dé patí, ẹ máa rìn kiri, ẹ ní lè jókòó, ẹ máa sọ pé ẹ̀gbọ́n mi mo ti ń lọ, ẹ̀gbọ́n mi mo ti ń lọ. Ẹ mọ́ra yín o, kẹ́ ẹ yá yíwà padà. Tẹ́ ẹ kò bá sì yíwà padà, mo máa táàgì yín o. Ọ̀rọ̀ tàbí ìkìlọ̀ tí Àǹtí Sídí ṣe fáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ nìyí. Ṣòwe Yorùbá ló sọ pé ìtẹ́lẹ̀ ìdí ẹni kì í rí ni tì. Òṣèré yìí mọ àwọn ẹgbẹ́ ẹ̀ dáadáa, kò sì farasin pé àwọn kan wà tí wọ́n ń kurú wà bẹ́ẹ̀ lóòótọ́ nínú àwọn òṣèré. Ṣùgbọ́n ohun tẹ́nìkan nú àwọn òṣèré tó bá wa sọ̀rọ̀ sọ ni pé òun ò bá Kẹ́mi wí o, ó lọ́ta rẹ́rẹ́ ní gbàdí ẹ̀, ó ń fòbùrò ṣe yẹ̀yẹ́, òbúrò náà bá rẹ́ni gbàdí ẹ̀, ṣé ò ní pọ̀njà tare lọ? Ó ní nítorí pé Kẹ́mi rí jájẹ àti pé owó wà lọ́wọ́ ẹ̀ ló fi ń sọ bẹ́ẹ̀. Ó ní kó wà àwọn òṣèré tó ń tọrọ owó lágbo náà láti máa ṣe bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé òun kò ṣàtìlẹ́yìn sí bí ọ̀pọ̀ wọn ṣe máa ń ṣe lóde. Ó ní nítorí béèyàn bá rẹ́lòmíì lóòótọ́, amúnibúni ẹran bí ẹni wọ́n, ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran ẹ̀ fọ́ lójú òsì. Ó níwà àwọn míì nú àwọn òṣèré yìí kì í yàtọ̀ sí tọmọ ìta tí wọ́n máa ń tọrọ owó lẹ́yìn àwọn eléré tàbí lójú agbo. Ńṣe ni wọ́n máa ṣe hànrànhànràn bí ọmọ àìjẹbẹ̀rí tí jáko sáyà tí wọ́n bá ti ráwọn olóṣèlú tàbáwọn tó rí jájẹ díẹ̀ ní patí, àti pé ohun tí kì í jẹ́ kí wọ́n bọ̀wọ̀ fáwọn mọ́ rèé. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, Ó láwọn kan wà tí ò rí ṣe nínú wọn tí wọ́n sì máa ń lo àǹfààní àwọn tí wọ́n bá bá pàdé lóde eré láti gbowó lọ́wọ́ wọn. Ó fi kún un pé kì í ṣe àwọn olówó tàbí olóṣèlú nìkan làwọn òṣèré ń ṣe bẹ́ẹ̀ fún o. Ó ní wọ́n máa ń hùwà yìí sí àwọn òṣèré ẹgbẹ́ wọn, èyí sì máa ń fà á táwọn òṣèré tó lórúkọ láàrin àwọn fi máa ń sá lóde nítorí kò síye tí wọ́n lè kó lọ tó máa bá wọn padà sílé. Fi owó mọ́tò mi ránṣẹ́, lọ́ọ́ bá mi gbowó mọ́tò mi wá lọ́wọ́ lágbájá, mo máa repo sí mọ́tò, bá mi wá ṣéǹjì díẹ̀ kí n fi sápò, láwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu wọn sí àwọn òṣèré ẹgbẹ́ wọn pàápàá. Ju gbogbo ẹ̀ lọ, Àǹtí Sídì ti kìlọ̀ fáwọn òṣèré ẹgbẹ́ tí wọ́n máa ń tọrọ owó ń patí pé kí wọ́n má jẹ́ kí wọ́n máa kó àwọn pọ̀, kí wọ́n máa fi ẹ̀rẹ̀ yí àwọn lára lóde àríyá. Ó ní ọdún tuntun la wà yìí, kí wọ́n gbéwà tuntun wọ̀, kí wọ́n stop ṣe bẹ́ẹ̀.